Bless you. Wàá kàwé ẹ̀ ṣùgbọ́n how old are you? How old are you? Ọmọdún mélòó ni ẹ́? Ọmọdún mélòó ni? Ẹ kí lè pé? Ẹ wá. Kí ló pé?
Ẹ wá.
Ọmọdún mélòó lẹ pé? Mi gbọ́. 13 àbí 30? 30 years. Irọ́ ni. Irọ́ ni. Bó ni? 30. 30. Kò lè lọ school mọ́, kò lè lọ primary school mọ́.
Tó ti bímọ.
Tó ti bímọ ni? Kò ì má rí. Ok, stature ẹ̀, stature ru wọn.
Wọ́n ló ti má rí rí.
Ó ti má rí rí.
Ló wá bíbá
Ẹ kílẹ̀ pé, kílẹ̀ pé. Nígbà tẹ́ni tó fẹ́ tó ń fìyà jẹ lẹ lọ mú.
Fúnra àwọn tí a jọ ń gbé ní ilé ni a wá pè mí ní ẹ wá mọ́mọ́ yín.
Ìyà ò ní jẹ yín màmá, ìyá yín ti tán.